Dúpẹ́ fọlọ́run ni o.
بر رؤوف رحيم.
Alájà wa Rahmatullah. Kódà tí ẹ bá rí àwọn ẹlòmíì tí ẹ tó rò pé ó burú yẹn, wàá tún rí wọn, ó tún máa dúpẹ́ fọlọ́run ni. Ṣèbí wọn ò lóúnjẹ tó fẹ́ jẹ, ẹni tó lóúnjẹ tí ò lẹ́nu tó fẹ́ fi jẹ́ ńkọ́? Yóò sì máa wà nínú ìbànújẹ́ pé tó bá já sí pé torí owó tó fún mi, ẹ dákun ẹ jọ̀ọ́, ló ṣe gba àlàáfíà ara mi, kúkú gba àlàáfíà yẹn, kúkú gba owó yẹn tí ẹ jẹ́ ń gbádùn ọjọ́ kan. Tí wọ́n bá mọ̀ pé Olúwa ṣe tó pọ̀ nù ayé ẹ̀, dákun bá pẹ́ lọ́dọ̀ pé Ọlọ́run ọgbọ́n kẹ́bíra.
رحيم واسع الكرم.
Mo kí kalẹ̀ Mọ̀lánà bàbá àgbà Abul Asrar.
الله حياته.
Ọlọ́ba àfisọ́ ẹ̀sọ́ wọn.
آمين.
Ọlọ́ba àfisọ́ ẹ̀sọ́ wọn.
آمين.
Ọlọ́ba dáàbò ẹ̀bùn wọn.
آمين.
Tẹkúnù murtafa'an.
تكون مرتفعا.
Amaliki sórí mi ta wà yìí, olókè ló gbà súnmọ́ mi fọ́n dára.
بالخلق
Farabalẹ̀, farabalẹ̀. Olókè ló gbà tẹ́ bá ti wà ní ọ̀dọ̀ ẹni tó máa fẹ́ràn sí ju gbogbo ara ìyẹn nàgbọ́n. Ó yà wí dáadáa.
تكون مرتفعا.
Ọ̀dọ̀ ẹni tó bá fẹ́ràn sí, ọ̀dọ̀ ẹni tó bá fẹ́ràn ni ó máa yọra lò.
بالخلق.
Ní sùúrù. Ọ̀dọ̀ ẹni tó bá ti fẹ́ràn sọ bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ ẹni tí yóò bá ti fẹ́ràn.
Èèyàn máa yọ ara lò bẹ́ẹ̀.
Èèyàn máa ń yọra ló bẹ́ẹ̀ ni o.
Torí pé kò fẹ́ kọ́tà ẹlẹ́gbẹ̀ẹ́ tá a bá kú lura náà ní sábẹ́ gbà mí. Nígbà tó fẹ́ lomi nìyẹn náà. Ó lọ wá báyìí ó ṣe nítumọ̀ ni. Kò sí aburú ni pé omi mo sọ̀rọ̀ lọ́jọ́ ọjọ́ bẹ́ẹ̀ni alájà Latif. Kò sí aburú pé fẹ́ wọ àlọ́ jẹun, ṣé n ta máa ń jẹun fẹ́ rà fún wa ni? Ọkọ̀ wá gidi pé ẹ wá lọ jẹun. Ajá mi tù. Ṣé n ta máa ń jẹun ló fẹ́ rà? Má sì bí àtẹ̀lé lọ jẹun sì ó jẹ́ ká bèrè lọ́wọ́ ẹ tó kò dídì mú wa pé ó yá ẹ wá lọ jẹun tó wà jẹ́ pé sọ̀kúdalẹ́ ló lọ́ra fún wa tá kì í jẹ. Àmọ́ Ajá Latif yìí, ẹlòmíì ò mọ Ajá Latif. Wọn mọ pàápàá yẹn tó pé ẹ̀dá kò ẹ̀jọ́, wọn mọ pàápàá yẹn tó pé sí Alájà Latif lára. Ló máa jẹ́ kí n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, gbogbo ẹni tó bá jásí pé Ọlọ́run bá gbé ẹ̀ga tó bá sì ń ra rẹ̀ wọ́n ní lálá tó rókè ilẹ̀ ló gbọ́. Ìkankan tọ́lọ́run máa ń fi sí ayé àwọn èèyàn tó bá jásí pé lọ́jọ́ tọ́lọ́run bá ti fún òní ògo, tó bá ti ríra ẹ̀ pé à ó ti wà nínú ìwà òun, kí ni ìgbéraga, kó tètè máa lọ sùn kalẹ̀ o, torí pé ọjọ́ alẹ́ ò ní dáa. Gbogbo ẹ̀yin tó yá sí pé ẹ̀ tí ní nǹkan kan tẹ̀ ń gara sáwọn èèyàn, ó ní nǹkan kan náà, Ọlọ́run náà ló ṣàánú rẹ̀. Kí ló mọ̀ ṣe? Làákàyè wo ló ní? Ó ní làákàyè níbi tó ti mọ̀ pé àwọn tí ò ní làákàyè tó ẹ wọ́n ló ń bọ́ wọn. Ó wà á ronú, wà á rí pé àṣé kìí ṣe mọ̀ sí mi. Pẹ̀lú ògùn Ọlọ́run, ìtọ́lọ́run ti ń fún yìí, ọjà náà máa dálẹ̀.
آمين.
Ẹ lè sábẹ́lẹ̀ fún mi létí fún ni.
وعاشر الناس برا.
Mo kí àfọwọ́, mo kí ẹ̀dá pẹ̀ jọ, ẹ jẹ́ kí n kí àwọn àfọwọ́ bàbá sí Abdulwasi. Ọlọ́run ní jẹ́ kẹ́ mo bànújẹ́.
آمين.
Àwọn olótú wọlé bàbá wa Abul Asrar níkàlẹ̀, Ọlọ́run má jẹ́ mo bànújẹ́.
آمين.
Wọ́n kí àti wa mukadamu wa Abdulgani, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín.
آمين.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ọlá pé ẹ̀kọ́ wa lọ́dún yìí, àwa lọ́dún tó ń bọ̀. Wọ́n kí Sheikh wa Muhammad Tajudeen Adisa bàbá, Ọlọ́run má jẹ́ mo bànújẹ́ o.
آمين.
Al-Asali, mo kí dáadáa, alájì tuntun nkọ́mi alájì.
إن شاء الله.
Torí gbogbo wọn tí ó bá ṣiṣẹ́ tí iṣẹ́ rẹ̀ ò bá ti yọ nìkan, má fi iṣẹ́ lẹ̀ o, má ṣe lọ o. Ẹ̀san tọ́lọ̀ fẹ́ sọ fún ẹ o, mọ̀bí tọ́lọ̀ ti máa gbé jáde fún ẹ. Ìyẹn máa ń ṣàṣedànù ní o, kò lè ṣàṣeyọrí ní o. Ó sọ fún sẹ́yìn.
Èèyàn máa ń ṣàṣedànù ní kò lè ṣàṣeyọrí.
Wọ́n ní ẹni tó lóyún àṣetì, wọ́n béèrè pé kí ló fi bí? Kò wá sí ìdáhùn kankan mọ́ fún un tó ju pé ní tí ó bí náà, àṣeyọrí náà ni ó bí. Kò sì sí gíga kan mọ́lẹ́yìn gíga àbí lè máa jábọ́ lókù. Gbogbo lọ́nà ń fún yìí, inú ti ń bí àwọn èèyàn pé àwọn náà lóhùn, olóhùn ni ò tí lógo. Ìyẹn ló kù tó lọ wà kí ni jẹ́ bẹ́ẹ̀ níwọ̀n tó wá sí pé táyà tó bẹ́ẹ̀ lómi nìyẹn.
Wọ́n lo sáùndì ẹni ayé ò tí sáùndì.
Wọ́n lọ sáàsì yẹn ní.
Àní lọ ní ìlú wọn farabalẹ̀ ìgbéraga ti fẹ́ gbọ́jù lórí tẹ́gì fọlọ́ wa. Kí ló ní? O ti wá wo 10,000 lásán báyìí pé bá ti wọ́n díẹ̀ wọ ẹkú ọ̀tẹ̀ fẹ́ ọ̀tẹ̀ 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 ọ̀ mọ̀ pọ́n fẹ́ pè wá bí oríire ni wọ́n di dídí rìn. Ìwọ tó ti lè jókòó tó tún láàpò èèyàn ó lè lọ rí mánéjà mi.
وعاشر الناس برا ثم إحسانا.
Ẹ wá
وعاشر الناس برا ثم إحسانا.
ọlọ́dẹ àdúgbò àtàbí tí mo ti lọ mo kí gbogbo àwọn afọ gbogbo àwọn ẹ̀dàgbọ̀n tó yàsùkò ní ìjọ tó gbogbo yín nàlá fẹ́ gbádùn torí ẹ̀ náà mo ṣe ń gbé kúkú kú fọ́tátàì mo kí ń dáadáa kó àdúró tì mo kí àbá Khalifa ọlọ́ba mi dúró tì yín.
آمين.
Ẹ̀mí wọ́n bànújẹ́. Wọ́n kí àwọn ọlọ́lá wa tí wọ́n dúró tì wá tí wọ́n donate ọlọ́ba donate sínú ayé yín.
آمين. آمين.
Ojú yìí dojú tí mo mọ̀ bọ́ mo ń wo bí tí mo ti dá ojú yẹn mọ̀. Ẹ̀yin náà tẹ́kì ah Allahu Akbar. Ẹ dákun ẹni bínú sí mi lọ́dún yìí o. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ọdún tó ń bọ̀ àjọṣe ni. Wọ́n pè mí sí wa tó ẹlòmíì lè máa wò pé bóyá torí píṣọ̀ mi kọ̀ wà ń bẹ̀. Wọ́n pè mí ìráyè wá ni. Ṣe ẹ dákun ṣe ẹ dákun mọ̀ kí wọ́n dáwó padà sá. Mo dáwó padà o. Mo dáwó padà. Ẹ kò tá gbọ́dọ̀ mo ti ń sọ yìí o. Wọ́n má ní wọ́n pè kò wá wọ́n sọ owó àmọ́ mo dá padà kí ìráyè wá. Ọlọ́ba mi dúró tì yín.
آمين.
Ẹ tó wá ń fara balẹ̀ tún kí wa. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ mọ̀ bàánújẹ́. Ọdún tó ń bọ̀ àjọṣe ni.
آمين.
Bóyá afárá pátá ni mo kí àwọn àfa wa Abíọ́lá Ajábí Latif ẹni tí máa ń pé GT Bank nìyẹn.
آمين.
Ẹ jẹ́ kó ìdìdí ẹ jẹ́ ká yé rí yín dáadáa. Bóyá lẹ́ni kí lẹ́ pè fún àwọn Adédìméjì fans club lẹ́nu Lamborghini tóní táyà black. Ọlọ́run bá wà pẹ̀lú yín.
آمين.
Ọlọ́run bá dúró tì yín afá ní sùúrù mo kí yín dáadáa.
آمين.
Afá tó yẹ mo kí àwọn afá náà lẹ́gbẹ̀ẹ́ Ajábí Latif Ọlọ́run bá wà pẹ̀lú yín. Wọ́n dá kíkì yẹn lọ sọ́dọ̀ ọmọ lọ́jọ́ bí èmi.
آمين.
Alájà ọmọ bíi pé pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀ ní mọ ìkó láyé yín.
آمين.
Ó lọ abẹ́ ìsìn fi Ajábí Latif lọ́kàn balẹ̀. Tó wá jẹ́ ẹ̀ náà nìkan náà ni. Táàrin yín tójú yín yọ yìí tínú yín dùn. Ọ̀ọ́dà yín láàmú ni. Àìmọye ẹlòmíì tó dá sí pé kódà ló dá sí pé ìyàwó ló lé àwọn èèyàn lára ọkọ mi. Àìtí ìjókòó 2 minutes nínú ẹ̀yà oníláyé fìtì lọ́sàn-án gangan onífọ̀n oní ẹ̀ẹ́dẹ́kun ẹ̀jẹ̀ lọ torí ẹ̀fọn náà ni. O ti fi fìtì dàbá dàmú. Àti ìjókòó 2 minutes. Òun sọ fún ẹ̀ẹ́dẹ́kun ẹ̀jọ́. Ẹ̀sìn wọn bẹ́ẹ̀ ẹ̀sìn wò wọ́n. Òun sọ fún ẹ̀ka bá jókòó nìyẹn ní tó sọ fún wa nìyẹn. Ọ̀tá ta wọlé yín ẹwú gbogbo ẹ̀jẹ̀ tutù. Inú wa tún dùn àbí? Bó ti yẹ pé àbá yìí tún mowó lọlé. Ọlọ́ba jẹ mọ̀ bàbí jẹ́.
آمين.
Ọjọ́ bíi tẹ́ ẹ̀ ṣe lé ní ó lámì ó bọ́ sínú Ramadan ó tún wá bọ́ sọ́jọ́ tá a tún ṣe Ramadan lecture wa. Ẹni pé àlùbáríkà yẹn pọ̀ gan ló dá sí wípé ẹ lọ máa dúró kalẹ̀. Ọlọ́run bọ̀. Ẹ wò mí, Ọlọ́run bọ̀. Ajá àti erin wọ́n jọ ń jiyàn lọ́jọ́ kan. Ajá Latif wọ́n jọ ń jiyàn. Erin sọ fún ajá pé ajá sọ fún erin pé òun ju erin lọ o. Ó ní ọ̀nà wo ló gbà tó fi jù mí lọ? Ó ní òun mọ̀ pé tóun bá fẹ́ bímọ òun máa ń bí mẹ́wàá papọ̀ ni. Èyí ni wọ́n á sọ fún ajá. Ó ní à lóòótọ́ o, mo lè má bí jọ ẹ̀kọ́ lọ o. Gbogbo ọmọ tó o bá bí ọmọ ajá náà lọ́ máa pè é, àmọ́ kò sí tí ń jọ ọmọ erin. Erin náà lè ń bí. Tọ́lọ̀ bá dé gbogbo kódà gbogbo téèyàn ti fi kalẹ̀ yẹn yóò wá jù lọ. Pẹ̀lú ògùn Ọlọ́run mo tún bẹ náà fún yín Ọlọ́run tó wà mí gbàdúrà yìí sì jù báyìí lọ.
وعاشر الناس برا ثم إحسانا.
Ẹlòmíì ẹ̀rọ máa bẹ ẹlòmíì ni Ọlọ́run wọlé agbára ti ṣe yìí ẹwẹ́ tí ń tẹ̀ fún gbogbo yẹn ẹ̀ ní tẹ́ lójijì.
آمين.
Bẹ́ẹ̀ tí ìrìn àwọn olólùfẹ́ wọn tó lè bá mi sámínà dáadáa ni.
وعاشر الناس برا ثم إحسانا.
Ẹlòmíì kan ẹlòmíì tí fún ẹlòmíì kan tọ́ wa ni kò nífẹ̀ẹ́ wa o. Bàtàtà yìí ló já sí pé inú mi ń dùn fún gbogbo ẹ̀yin Abdulateef Adédìméjì Rí fans club ẹ̀wọ̀n ẹ̀ ti ń dúró ọdọọdún ó kàn tuntun sí ni mo gbà ẹ dàpọ̀ ṣé kàn wo owó lè ní. Ẹ wá ń ṣe ó dẹ̀ ń dùn tó lárinrin. Ẹ wo Tiẹ̀ tó wọlé yìí bó ṣe lágbára. Ẹlòmíì kan tó wà ní àwọn tó fẹ́ràn wa lórí social media ẹ̀ púpọ̀ ní wọn wèrè ni wọ́n. Ajábìlẹ̀ tífù ọjọ́ kan mo lọ sí wáàsí kan, a lè parí wáàsí kan, máa lọ wo comment section, bá rí "We are enjoying you, keep it up." Mo tún lẹ́kọ̀ọ́ díẹ̀ nígbà tí màá ní click live tí a bá ṣe live ò bá sọ̀rọ̀. Mo rò pé live ò sọ̀rọ̀, ẹni "We are enjoying you", kí ló enjoy lára live tí wọ́n ṣe mistake tí wọ́n mú tiẹ̀ ẹ́?
يجني الكرامة.
Ibi tí màá ti rí ibi tẹ́sí máa mọ̀ pé àṣẹ àwọn èèyàn máa ń tọ́ èèyàn ni. A click live, àdégbé kò sọ̀rọ̀, àdérí comment section "We are enjoying you". Gbọ́dọ̀ mo tún lé mo di ẹ̀rín ẹ̀rín lórí tá àti ẹ̀ tó wò gbogbo tí mo sọ. So ọwọ́ ẹ̀jọ́ ìpé kò sọ̀rọ̀ ni. La ṣe ń sọ fún gbogbo wa, ẹ dákun, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ wa, ẹ dákun, ẹ fìfẹ́ òótọ́ bára lo. Ẹlòmíì tó bá ti rí wa ní ó gbé snap o, àmọ́ lẹ́yìn wa òun náà ni ó tún máa òbí tó wọ́n pẹ́ àmọ́ ẹ tó gbé èrè yẹ ìwọ ló máa ń kó fake account o. Sọ wọ́n pẹ́ àmọ́ ẹ níwọ̀ fake account yẹn náà ló fi lọ́n troll wa lọ́dà kó má ṣe sàn oní kíni kíni wọ́n gbé kíni wọ́n ń jù. Pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo yìí àṣírí yóò tó tú láìpẹ́ yìí.
عبد محسن خلقه.
Ẹjọ́ mi tí mo kí dáadáa. Ọlọ́run mi fi sílẹ̀ gbogbo ẹ̀yà ajá, gbogbo ẹ̀yin tẹ́, gbogbo ẹ̀yin ìyá ọmọ kí dáadáa. Ẹ̀dẹ́kùnrin kẹlẹ́ ẹ̀jẹ̀ gbọ́dọ̀ gbé Allahu Akbar kabira.
Allahu akbar kabira.
Gbogbo ẹ̀yin bọ́dà sọ̀rọ̀ mo kí dáadáa. Láàrin ìṣẹ́jú díẹ̀ kí sáré sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ajábìlẹ̀ tí ẹjọ́ ń tẹ́ ń gbé wáyé, ẹ dákun, ẹ má ti pín, ẹ dákun, ẹjọ́ ẹ má ti pín, ẹ sọ fún wọn kọ́ má ti pín, ẹ dákun, ìránṣẹ́ kò gidi kan lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú díẹ̀, ẹ dákun, ẹni kan ní sùúrù. Òun ní ọ̀rọ̀ márùn kan. Ajábí Latif, ẹ dákun, gbogbo àwa tí a bá ń gbé mídíà yìí, dédé tí má sọ ní ẹbí síbẹ̀ o, má mú topic mi síbẹ̀ o. Ìsìn ni ó wà nínú wa sọ pé àṣírí Abdul Latif, mi ò sàṣírí Abdul Latif o. Mo adára mọ́ o. Ìtì dédé tí bá gbé topic mi ní ọ́fíìsì o. Ẹ dákun, torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ ní o, má lọ tọ́nu ẹ̀sìn kan mi o, torí òun wá engagement o. Jọ o, títí jìnrìn náà tí ò ní gbọ́ fídíò délẹ̀ tóun náà lo screenshot yóò máa post kíkí ó ní àwọn àfáà sórí social media, àwọn àfáà sórí social media, ó yín tiẹ̀ dàrú ni. Ah, mo máa mo èmi máa kọjá àfáà lásán. Ẹ máa sọ òótọ́ ọ̀rọ̀, ibi tó bá ti yọ ẹni kẹ́ ẹ sọ, ẹ má máa kúrọ́ mọ́ wa mọ́. Wọn náà mọ̀ pé a pọ̀ o kò fẹ́ gbà fún wa ni. Ọ̀rọ̀ márùn yìí mo fẹ́ sọ nígbà gbogbo gbogbo sílẹ̀ ẹja mọ́ mi pé ó ní arákùnrin kan ó lọ lọ́jọ́ kan náà.
مر رجل على راعي غنم فقال له.
Arákùnrin yìí ó lọ lọ́jọ́ kan, ó wá gbẹ ẹ̀gbẹ́ ẹni tí ń dẹ ẹran kọjá, Fúlàní kan.
فقال له.
Ó wá sọ fún Fúlàní yẹn náà.
ماذا معك من العلوم أيها الراعي؟
Ó ní a mọ̀ pé ẹ̀yin Fúlàní nínú tọ́lọ̀ ń fi kẹ́yìn dáadáa, ẹni ẹ máa ń nímọ̀ dáadáa. Ah, tí ẹ fún mi ní ìtì mi díẹ̀ nínú tó mọ̀, dá mi sí nínú tó tiẹ̀ mọ̀ kí n tiẹ̀ á di ẹ̀kún ìtì ń bẹ́ làkà yìí mi. Ó yá, ó yá, yá.
فقال.
Fúlàní wọ́n dá lóhùn.
معي خمس كلمات.
Ó ní lọ́dọ̀ mi lẹ́nu yìí, gẹ́gẹ́ bí n tó sọ, mo ní ọ̀rọ̀ márùn kan tí ń sọ fún ẹ̀hún ẹ́.
وزدني منك خمسا.
Àmọ́ tí bá ti sọ márùn yìí, ìwọ náà ó wà á tún ṣe kí ni o, ìwọ náà ó tún wá wà á tún Fèmí náà, jẹ́ ká jọ fi ká fi mímọ̀ ṣe kí ni o, ká fi swap ara wọn. Ìyẹn tó bá fi lè mú mi tí mo sọ márùn, ìwọ náà ó ṣe kí ni o, ó fún mi ní márùn mi.
أكمل بها علومي.
Kí ló sọ, kí ló sọ?
فقال له.
Nígbà tí arákùnrin yóò dá lóhùn, kí ló sọ?
وماذا معك لأزيدنك.
Ó ní kò sábúrú mbẹ tó bá ti fún márùn yìí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ tẹ́ ìpín kíní yẹn, ẹ dákun, ẹ dá dúró fọ̀ náà, ẹ jọ̀ọ́ tó lọ.
فقال له.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni nísòrò. Ọ̀rọ̀ tá a wá fẹ́ gbọ́, ọ̀rọ̀ yìí ó nítumọ̀. Oúnjẹ dẹ̀gẹ̀rẹ̀ kíní yẹn lágbára gan, síbíìtì kíní yẹn máa ń dà nǹkan rú ni. Ẹlòmíì yóò ti gbàgbé pé náà èlò wá sí yóò máa jà sí kóòkì. Ẹ jọ̀ọ́, sóòmù báyìí ní òkú lè mú nísìn. Ẹ dákun. Ọwọ́ ní kò sábúrú pé lóòótọ́ òun ti gbà, tó bá ti fún mi márùn, Èmi náà ó ṣe kí ni o, ń fún ẹ ní márùn-ún. Ó yá, ó yá, yá.
فقال له وما دامك لأزيدنك.
Ó tún ó yá, yá, yá.
فقال يا سيدي.
Fúlàní wá dá lóhùn, ó ní wọ ọ̀gá mi, ẹ wo làákàyè. Ajá mo wí pé dáhùn náà, ó ní wọ ọ̀gá mi. Ẹ wò pé ẹni tí wọ́n ti ṣàfitì mímọ̀ sọ́dọ̀ rẹ̀. Torí ló jásí pé lòmíì wà tó jásí pé ìgbéraga ló máa ba yé jẹ́. Ó mọ̀ pé òun mọ̀ jù lọ, àmọ́ tó kí ni o, ó tún rẹ̀ ẹ́ lẹ̀ pé ah, ìwọ ọ̀gá mi, ó yá, ó yá.
الأولى.
Inú nǹkan márùn-ún tí màá sọ fún àkọ́kọ́ lélẹ́yìí o.
لا أستعمل الكذب والصدق موجود.
Wí dáadáa.
لا أستعمل الكذب والصدق موجود.
Ó ní nǹkan àkọ́kọ́ nínú márùn-ún tí mo fẹ́ fún arákùnrin yìí. Ó ní gbogbo ibikíbi tí n bá ti rí pé òótọ́ fojú hàn, ó ní èmi ò kí purọ́ o. Ó sọ ní mo sẹ́yìn.
Gbogbo ibi tí òótọ́ bá ti fojú hàn, òun ò kí purọ́.
Sàpẹ́ ẹlòmíì nísìnyí, irọ́ ló fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Ẹlòmíì pa irọ́ débi pé ó tún parọ́ mọ́ra rẹ̀, kò tún mọ̀. Parọ́ mọ́ra ọ̀pọ̀lọpọ̀, kódà ọ̀pọ̀lọpọ̀ máàkì tó ń ayé ẹlòmíì lọ́wọ́, editing tó fi sí WhatsApp yẹn, ó ṣe tó pọ̀. Send asa ẹlòmíì send, ìgbà tẹ́ni tó send asa sí òtètè wo message wá edit ẹ̀, sàlámà lẹ́kùn. Ó ní mo ní message yẹn, ó ní mo kò fẹ́ kí n ràn ni. Òun jẹ́ ti send asa. Ìyẹn dẹ̀ ti torí pé ìyẹn parí ló ó parí ìsìn pé òkú lè mọ̀ bóyá mo kà á. Meanwhile, ẹni tó send asa sí ti kà á. Kò kọ̀ reply ni, kò dẹ̀ tún gbé blue wá. Wá edit yẹ? Salam alaikum sir, I just want to greet you náà ni. Òun wá pa tí mo rí tó fojú wọn nísìn, ó lè tún pa irọ́. Ó ní ibi tó gbà tí pé òótọ́ ti wọ̀ báyìí, ó lóun ò ní pa irọ́ mọ́, ẹ jẹ́ àfirọ́ náà. Àkọ́kọ́ nìyẹn. Nínú tó sọ̀rọ̀ ṣe jù ní o. Ah! Ó lé o, torí irọ́ dùn gan. Irọ́ dùn gan. Aláàbò wípé bó lé òdodo lé láti sọ, tó yẹ lọ sọ pé anábì ní pé kúlù akọ́.
ولو كان مرا.
Anábì náà mọ̀ pé òdodo nínú tó korò gan ni.